Action.
Mami, mami, mi ò mọ kókó pẹ́, mi ò mọ̀.
Mo mọ̀ kó mọ̀.
Mami, mi ò mọ̀ kókó.
Lójú ti sọ fún mi.
It's okay.
Ó ti tó, ó ti tó.
It's alright, it's alright, it's alright.
Climb up, climb up. Get up, get up.
Let's go, my dear.
Mami.
Let's go, let's go.
Ọmọ aláṣàmọ̀, ó máa lè wò kọ́mọ ojú bí aláàbà. Ẹ dúró, ẹ jẹ́ máa bá lọ. A wà ní film location Yomi Fábíyì, Owó Orí Ẹlẹ́wọ̀n. Èmi nìyá ìyá ẹ̀, àní bímọ ẹlẹ́wọ̀n o, a fi ṣeré ni o, lágbára Ọlọ́run ọmọ wa ò ní wẹ̀wọ̀n. Ṣùgbọ́n story yìí ó kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ wípé tó bá dúró tìyàn, kó dúró tì í dé òpin. Bí ọkọ ò bá dúró tìyàwó, wọn ò ní ṣe ìyàwó fún un.
And Mr. Casco, ẹ má tẹ̀lé lọ́wájú wọn, ẹ̀kọ́ ti tẹ̀lé kẹ́yìn dúró síbi end bit. Oye, kó nìkan ló fẹ́ sọ̀rọ̀. And then action.
Mami, mami.
Ó ti tó, ó ti tó. Ah, ó ti kú.
Ẹgbẹ́ nípa mi ò mọ̀ kankan nípa.
Mo bẹ̀rẹ̀ gbọ́ tójú ti sọ gbogbo ẹ̀ fún mi. Ọkọ mi, má sunkún. Èyí lọ́jọ́ ayọ̀ ẹ, má ké, má ké, má ké.
Rolling.
Silence, please.
Kò tí ì action.
Okay.
Wait for my call, okay? Wọ́n rojọ́ bẹ́ẹ̀ yàrá. Tape rolling and action.
Silence, please. Chief Warder sọ pé àwọn fún wa ju ìṣẹ́jú 5 lọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣe pápápá, ẹ má gbàjẹ́ lẹ́nu wa.
Ẹ̀kọ́ òwò wọ́n bá fi lọ́yọ̀ iṣẹ́ rẹ̀, wọ́n máa fi ọmọ jẹ ìwọ wá ṣe díẹ̀ sí i.
Màmá, ẹ jọ̀ọ́, torí tí yín ni màá kò ní fún yín ju ìṣẹ́jú 2 péré lọ.
Lẹ́fi lé lórí, o ṣe ọkọ mi, o ṣe iṣẹ́ ayé, ọkọ ọba àdàbà òní ṣá ẹlẹ́sẹ̀.
Ọkọ àti ìyàwó. Tá a bá rí ẹnikẹ́ni tí kò ní jẹ́ ká sọ arákùnrin Tójú Tàlàbí àti arábìnrin Fírèpèmí Fowóṣeré pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya, kí ó wí nísìnyí àbí kí ó pa ẹnu rẹ̀ mọ́ títí láéláé. Nídìí èyí, tí kò bá sí ẹnikẹ́ni tí ó jẹ́ alátakò sí ìgbéyàwó yìí, mo so ìwọ arákùnrin Tàlàbí Tójò àti arábìnrin Fírèpèmí Fowóṣeré, mo so yín pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya ní ìrẹ́pọ̀, ayọ̀ àti àlàáfíà títí ikú yóò fi yà wọ́n.
Àmín.
Ta ni ó wá láti ìdílé ìyàwó?
Èmi ni.
Màmá, ẹ máa bá ẹ máa.
Cut, cut. Ọmọ akọ sign kan tó sign. Wà ní ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Sọ pé ẹ jókòó.
Ìyá Philip, yọ síta ojú wọn níjọ. Màmá, màmá, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Go, rolling.
Silence, please. And act it.
Ó yá, ẹ jókòó.
Ẹkún ìtìtò, ẹkún ìtìtò lè pè ní.
Arákùnrin Tójú Tàlàbí. Ta ni ó wá láti ìdílé ìyàwó? Màmá, ẹ jọ̀ọ́, ẹ bá fi ọwọ́ bọ ìwé yìí.
Bẹ́ẹ̀ sílẹ̀ ni ó rẹ̀ ti jálẹ̀ fún. Ẹ jọ̀ọ́, èmi ni jàre.
Dúpẹ́ lọ́wọ́ bàbá ọpẹ́. Mọ́mí náà, kí mọ́mí náà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, pápá.
Ní báyìí, nígbà tí gbogbo wa ti rí àrídájú wípé wọ́n nífẹ̀ẹ́ ara wọn dọ́kàndọ́kàn, wọn ò nídìí láti máa pàrọwà fún wọn mọ́, kí wọ́n máa wá lọ láyọ̀ àtàlàáfíà.
Oya, oya, let's go, let's go.
Ah, ọkọ mi.
Ẹ ẹ ṣe sùúrù. Ah. Let's go, let's go, let's go.
Màmá, ẹ tẹ̀lé, màmá, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé màmá. Ẹ tẹ̀lé.
Mọ́mí, ẹ take it easy, ẹ take it easy, mọ́mí. Wá mi. Ẹ lè jẹ ìgbẹ́. If not, tó bá jẹ́ wípé ọmọkùnrin yóò fẹ́ mi nítorí pé ó níṣòro, pé èmi ni ọba divorce mi tán ọba.
Orúkọ mi ni Mustapha Ṣọlágbadé. Mo wà lórí set Prisoner Diary, produced and directed by Yomi Omofabiyi. I'm the lead character on this set. I'm playing Toju. Ṣé rí sinimá yìí, ó kọjá sinimá tí a lè máa fi ẹnu ròyìn. Mo kàn fẹ́ rọ̀ yín wípé gbogbo ìgbà tí ó bá ti jáde láìpẹ́, kẹ́ bá wa wò ó. And àwa tá wà lórí set yìí, a ṣiṣẹ́ takuntakun. Èní ni day 4 lórí set yìí. Day 4, day 5, I can't really remember because we've been working overnight, 24 hours. Eléyìí ó pọ̀, wọ́n á ní ó pọ̀, kò pọ̀ kẹ́. Prisoner Diary ló jẹ́ bẹ́ẹ̀. Yomi Fabiyi, I give it to him fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ní orí iṣẹ́ yìí àti bí wọ́n ṣe gbé mi rìn lórí character mi. I can't appreciate him enough àti gbogbo àwọn co-actor tó kù. Ẹ̀yin tèmi nílé, ẹ kàn watch out fún Prisoner Diary. Ó ń bọ̀ láìpẹ́.
Roll. Quiet back set.
Slate 06 06 22, take three. Take three.
And action.
Kò tún gbé náà. Ẹni tó ti pè for like 17 times tí kò gbé call ẹ̀, ṣé òfin pé kò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Rárá mà, Tójú busy ni, Tójú ò lè rí call mi kó má gbé. Iṣẹ́ panápaná ló ń ṣe ni àfi bíṣọ̀ mi busy torí ẹni kò ṣe gbé call mi.
Okay, who is this Toju? Báwo ló ṣe jẹ́ sí ẹ? Hmm? Boyfriend ẹ? Ah, ṣé ìwọ ò lẹ́bí ni? Àwọn family ti tiẹ̀ ńkọ́? I mean, who do you live with?
Stay with my grandmother. Mi ò ní parents mọ́. Grandmother mi dẹ̀ ti dàgbà. Tí n bá pè wọ́n, Tójú iná làwọn náà máa pè é. Ó dẹ̀ tún lè dákọ̀ mi sí wọn lára.
Well, as it is now, I have to be frank with you. There's so much pressure on us lórí case ẹ̀. Nǹkan tí mo ṣe ń feel fún ẹ ni wípé mi ò fẹ́ ká dé court kó má rẹni represent ẹ, kó má tún rẹ́ni tó máa fojú jọ. Okay, what about kò send message sí?
Yes, ma. Tí bá send message, mo mọ̀ pé ó máa rí. Ó dẹ̀ máa pè mí padà.
Orúkọ mi ni Títílọpẹ́ Ọmọwùmí Atọ́lágbé. Mo Role tí mo take nínú sinimá Prisoner's Diary tìyẹn tí wọ́n ń pè ní Owó Orí Ẹlẹ́wọ̀n, òun ni Fírepèmí. Mo ṣe role agùnbánirọ̀ tí wọ́n post lọ sí ìlú Odò Ayégelu. Mo try láti ran àwọn ọmọ ìlú yẹn lọ́wọ́ láti kọ́ ilé ìwé fún wọn torí pé wọn ò ní school tí a ti ń máa teach wọn, à ń kọ́ wọn ní abẹ́ igi. Mo decide láti kọ́ building fún wọn láti máa kọ́ wọn níbẹ̀. But ìgbà tí mo ra ilẹ̀ yẹn lọ́wọ́ àwọn olóyè ìlú yẹn, mi ò mọ̀ pé wọ́n fẹ́ fi ṣàkóbá fún mi ni, torí pé wọ́n ti tà fún ẹlòmíì, but wọn ò jẹ́wọ́ fún mi pé wọ́n ti tà fún ẹlòmíì. So wọ́n sin èèyàn sí orí ilẹ̀ yẹn, then wọ́n arrest me. So that's just the major thing about it. It's actually my first time tí mo act. Mi ò act rí, mi ò mọ tí wọ́n ṣe máa ń ṣe, mo kàn máa ń wo movies ni. So I learnt fast because I feel it's what I have passion for. Mo ní passion fún then. So ó jẹ́ kó wà easy fún mi láti catch up pẹ̀lú nǹkan tó bá sọ pé kí n ṣe. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi, Mr. Yomi Fabiyi, pé wọ́n ṣe tí wọ́n fi àǹfààní yìí gbà mí láti ṣe lead role nínú movie yìí, despite the fact pé wọ́n mọ̀ pé it's my first time, but at least wọ́n fẹ́ fi encourage me, then wọ́n fẹ́ fi bring out the whole gift that I have in me. So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe é. Mo dẹ̀ promise wọn pé wọn ò ní regret nǹkan tí wọ́n ṣe yìí. Mo máa ṣe ọmọ dáadáa, mo dẹ̀ máa gbé ògo Roclaf dé ibi tí mo bá lè gbé dé. Kí Ọlọ́run kó ràn mí lọ́wọ́.
Àti dààmú jù. Ẹ̀yẹ kọ́kọ́ ayẹkọ́ ní yẹn òbílẹ̀ ìròyìn ayọ̀ lẹ́mú wà ní àyè má bínú. Ìròyìn ayọ̀ sì máa padà wálé náà. Ẹ bí kẹ́mi yín sọ ẹ tó da níyàwó yín, ẹ má bínú, àwọn ọmọ wọn ń kọ́.
Orúkọ mi ni Kẹ́hìndé Làwà, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi máa ń pè ní Ẹ̀gì Bàbá Oǹdó. Mo wà ní location Prisoner Diary, iṣẹ́ Yomi Fabiyi, Owó Orí Ẹlẹ́wọ̀n. Story Yomi Fabiyi, ó jẹ́ story kan tó jẹ́ pé tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ bá wò ní tilé toko, ẹ máa rí i pé iṣẹ́ Yomi Fabiyi, iṣẹ́ yẹn jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ó ní ọgbọ́n àti òye. Bọ̀bọ́ yẹn dẹ̀ máa ń plan iṣẹ́ débi wípé ó ń ṣe bó ṣe yẹ kó rí. Níwọ̀nba tiẹ̀, ó try, ó gbìyànjú. Ẹ̀yin gan tẹ́ bá wo the makings, tẹ́ bá wo gbogbo àwọn nǹkan tí bọ̀bọ́ yìí lò, ẹ máa mọ̀ pé èèyàn tó jẹ́ pé ó really try lórí production ni. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ bá wo fíìmù yìí, ẹ máa mọ̀ pé ó kọ́yàn ní ọgbọ́n, ó kọ́yàn ní òye, ó kọ́ àwọn ọmọ wa tó ń bọ̀ ní ọjọ́ ọ̀la, tó jẹ́ àwọn student, tó jẹ́ àwọn ọmọ wa, tó jẹ́ àwọn àbúrò wa, ó kọ́ everybody lọ́gbọ́n bí èèyàn ṣe lè ṣe láti sọ sí ìdílé ayé ẹ̀. Ṣe understand? Ṣùgbọ́n mo jẹ́ kó yé yín wípé ẹ mọ Yomi Fabiyi kò ń fún yín lófo. Àwa tó dẹ̀ kú sórí set náà tá a bá act nínú iṣẹ́ yìí náà, a kì í fún yín lófo. Ó dá mi lójú pé tí ẹ bá wo iṣẹ́ yìí, ẹ máa bá ń bẹ̀. Ọlọ́run Olódùmarè ń gbọ́, ẹ máa bá ń bẹ̀. Mi lè kú ọ̀tàn wọn o. Ó ti yé yín. Èmi Bàbá Oǹdó tí mo lọ act nínú ẹ̀. Oǹdó o, mi sọ Oǹdó ń bẹ̀ o. Nígbà fẹ́ sọ Oǹdó, mi sọ ní comedy film, but he is a serious part o. Ó kà wò mí títí, yí Bàbá Oǹdó, ìwò mọ̀ fine. Mo kàn wọṣọ kan fún location, ó ní Bàbá Oǹdó mọ̀ fine. Mi ẹ kí ló happen? Ó ní òun fẹ́ gbé yín sí role tí ẹ ṣe rí mi, kí role mo fẹ́ gbé mi sí Yomi? Kí role? Ó ní ẹ má worry, ẹ máa ṣe ọkọ Àtinúkẹ́, serious role. Mi ẹ èmi gan mo wá serious. Bọ́dà mi, mo bẹ̀rẹ̀ sí ká flow. Ẹ watch out. Owó Orí Ẹlẹ́wọ̀n, ó bá dìkú o.
Ah, mo kí ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Orúkọ mi ni Fọlọ́runṣọ́ Adéọlá. A wà ní orí set Prisoner's Diary, produced and directed by Yomi Fabiyi. Mo ń play role Sergeant Ìrètí. Mi ní fẹ́ sọ much about it because mo máa fẹ́ kí ẹ wò ó, because tí má ti fún lè fún yín ní clue about the story, ẹ ní fẹ́ wò mọ́. So mo kàn máa fẹ́ bẹ̀ yín ni pé tí movie yìí bá ti jáde, ẹ jọ̀ọ́, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀ tó bá ti jáde náà. So ẹ̀yin náà ẹ lọ wò, ẹ lọ wo role tí mo play nínú ẹ̀. Téèyàn bá ń lọ sí ibi iṣẹ́, ẹ mọ̀ pé oríṣiríṣi èèyàn lèèyàn máa bá pàdé, oríṣiríṣi script lèèyàn máa bá pàdé. But when it comes to, I'm not hyping him, kò ṣe pé mo ń hype Yomi Fabiyi. I like, he's very good at what he does. Wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí gan-an, wọ́n mọ àpàdé àlùdé. So gbogbo nǹkan tí mò ń rí lórí set yìí, ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi, because ìgbà téèyàn bá lọ sórí set tó wọ́n á fi Nǹkan tó máa ń ṣẹlẹ̀ náà ní àwọn other sets náà ni òbọ̀ tó tún wá ń yàtọ̀ sí nǹkan tí èèyàn ń ṣe, tó jẹ́ pé wọ́n máa farabalẹ̀ ṣe. Everybody náà ló máa ń ṣe bẹ́ẹ̀, kò sí pé mo ní everybody ò kì í ṣe bẹ́ẹ̀, but when it comes to script writing, script arrangement and everything, he's very good at what he does.
My name is Saeed Mohammed, aka Funky Mallam. In this particular movie, my role, playing a detective. You know, usually when you get to the police department, you see different tribes and ethnic groups, and then at the end of the day, so you mix it up. And sometimes, this is a Yoruba movie, but I'm speaking English, because we want to portray the reality of the Nigerian police station, despite the fact that there's no way you can bring somebody and then expect that person to speak his language, especially if he can speak English, because to avoid conspiracy or some other foul plays and things like that too. And it is just trying to balance, that's, let me say, the producer is trying to balance the police ethic, to trying to put, to mix it with Yoruba and English. And that is why I came in.
And action.
According to your wife, orí ilẹ̀ yìí ni wọ́n wà a day before ọjọ́ tá arrest ẹ̀. Orí ilẹ̀ yìí pàápàá láti arrest ẹ̀. In fact, èyí tó wà le jù náà ni wípé witness wà tó sọ wípé Fírepèmí ló ṣe iṣẹ́ yìí. I mean, lawyer, nǹkan tí mo sọ, I mean, ó yẹ kó yé yín.
Yes, I know. But at least there still should be a way out. Kí lẹ lè ṣe láti fi help wọn?
Well, nǹkan tí mo lè sọ ni wípé gbogbo ọ̀nà kọnà tẹ bá fẹ́ gbà láti ṣe ìwádìí ọ̀rọ̀ yìí, I and my team are ready to assist you.
Orúkọ tèmi ni Aládé Ìfẹ́boríọlá. Mo jẹ́ agbẹjọ́rò fún Fírepèmí nínú sinimá Prisoner Diary. Eléyìí ò kí ń ṣe ìgbà àkọ́kọ́ tí màá kọ́kọ́ kópa nínú sinimá, but eléyìí ni sinimá àkọ́kọ́ tí mo máa play major role. Mo dúpẹ́ gan lọ́wọ́ ọ̀gá mi Yomi Fabiyi that he gave me this opportunity to play a major role inside this movie Prisoner Diary. Inú mi dùn sí, I am so happy about it. Thank you very much.
Orúkọ mi ni Sanusi Isiaq Apa, AD, Assistant Director, olùrànlọ́wọ́ adarí eré. Nǹkan tí mo lè sọ lórí Prisoner Diary, Owó Orí Ẹlẹ́wọ̀n, sinimá tí à ń yà lọ́wọ́ yìí, ó pọ̀. Mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣé story gangan gangan fúnra àbí bá ṣe ń yà? Àbáwọn interpreters, àwọn character, àwọn tó ń interpret role. Mi kàn lè, mi mọ̀ nǹkan tí mo lè sọ down. Ẹ gbìyànjú kẹ́ wo sinimá yìí tó bá jáde. Kí lówó orí ẹlẹ́wọ̀n gangan ni kẹtì ẹ̀ lọ wípé what's the Prisoner Diary, owó orí ẹlẹ́wọ̀n, kí ni nǹkan ẹ̀? Because kò sẹ́ni tó máa fẹ́ gbọ́ tí ò ní wà confused pé, ah, owó orí ẹlẹ́wọ̀n. Ẹ kàn lọ wò, ẹ má yẹ kí n máa ṣe advert kó má dàbí, but it's not nǹkan tí ẹ ti ń wò tẹ́lẹ̀. Let me just put it that way. Kò ń ṣe nǹkan tẹ́ ti ń wò tẹ́lẹ̀, kò ń ṣe nǹkan tẹ́lẹ̀ láìdíà Ọlọ́run. Yomi Fabiyi is the writer of this production, and Yomi Fabiyi ní picture fúnra ẹ̀, ṣe understand? Tá bá bring in idea, ó máa sọ tẹ, even upon pressure, ó máa fẹ́ wà everywhere. Ẹ mọ̀, èèyàn tó ti ní nǹkan tó ti fẹ́ yà láti ilé, ó ti wàá mọ̀ pé, ah, eléyìí ó mọ̀ nǹkan tó ń ṣe. Bàtà náà dédé báyìí, tó bá mú wá, tá bá mú fún un, wàá bá ń bẹ̀ pé ó ní kókó nǹkan tó fẹ́ ṣe, kò ń ṣe onírègbè, kò ń ṣe onírègbè, ó mọ̀ nǹkan tó fẹ́ ṣe and he's there. And thank God, he's doing well. As we're working with him, he's doing well, like very well.
Orúkọ ti tèmi ni Adémọ́lá Adérẹ̀mí. Èmi tí ẹ̀ ń wò yìí lórí iṣẹ́ yìí, Owó Orí Ẹlẹ́wọ̀n, Prisoner's Diary, èmi ni dialogue director tí àwọn èèyàn mọ̀ sí olùdarí ọ̀rọ̀ àti àfọ̀rọ̀sínilẹ́nu. Ẹ mọ̀, a ti ń sọ nípa sinimá lóríṣiríṣi, àmọ́ ọ̀kan gbòógì òun ni eléyìí tí à ń yà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ Owó Orí Ẹlẹ́wọ̀n. Nítorí wípé ẹ mọ̀, kò fẹ́ẹ̀ sí àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí àbáwọn nǹkan tá a rí rí, àmọ́ àrà ọ̀tọ̀ òun ni Yomi Fabiyi tó jẹ́ olùdarí àti olùkọ̀tàn, tó jẹ́ producer and the director of this job, tí ẹ pé ọ̀nà tí ó tún gbé gbà. Torí iṣẹ́ yìí, ó fúnni ní ọgbọ́n, ó fúnni lóye. Ẹ mọ̀, ó tún ní àwọn nǹkan míì tí ẹ pé tó bó ṣe bá a ṣe gbé gbà nínú iṣẹ́ yìí, àwọn èèyàn á wò pé, ẹ́, ṣé pé nǹkan bíi tó bá ṣẹlẹ̀, ọ̀nà báyìí ló yẹ ká gbé gbà yẹn nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá. But àwọn nǹkan míì máa ń ṣẹlẹ̀ tẹ́ pé nígbà tó bá ṣẹlẹ̀ sí ẹni tó ṣẹlẹ̀ sí, Kò ní mọ̀nà tó yẹ kó rìn àbọ̀nà tó yẹ kó gbé gbà. Àmọ́ iṣẹ́ yìí ńkọ́, ó ṣe kí ni, ó kọ́yàn lọ́gbọ́n, ó dẹ̀ tún tọ́yàn sọ́nà nípa bí èèyàn ṣe ń lo ìgbésí ayé, kí èèyàn má bàa lo ìgbésí ayé rádaràda, àti pé kí ni bí èèyàn ṣe ń ní believe, bí èèyàn ṣe ń believe nínú èèyàn, nínú ẹnì kejì èèyàn. Ẹ mọ̀ pé láyé yìí àgbàyàn gbọ́n mọ́ gẹ́gẹ́ bí ti tẹ́lẹ̀. Ayé àwọn bàbá wa tán ti lọ, àwọn náà believe èèyàn, náà ní trust ní èèyàn, but iṣẹ́ yìí ńkọ́, ó jẹ́ ká mọ̀ yìí pé ìfẹ́ òtítọ́ ó ṣì wà.
Orúkọ mi ni Gbénga Ọláyíwọlá Abísógun. Mo jẹ́ alámòjútó sinimá tí a pè àkọlé ẹ̀ ní Owó Orí Ẹlẹ́wọ̀n, tó lóyìnbó pè ní Prisoner Diary. Nǹkan tí mo lè sọ nípa sinimá yìí ó pọ̀ gan, nítorí ìgbà àkọ́kọ́ rèé tí màá bá Yomi ọmọ Fábíyì ṣiṣẹ́. Ó ti ń ya àwọn sinimá tó pọ̀ gan, àmọ́ eléyìí, ah, ó débẹ̀. In fact, àwọn irinṣẹ́ tí a lò, ó jẹ́ irinṣẹ́ ìgbàlódé táwọn èèyàn ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Àwọn tó jẹ́ àwọn àgbààgbà òṣèré tó wà níbẹ̀ ó pọ̀, a lè kà wọ́n tán. Sinimá yìí ó jẹ́ pé gbogbo èèyàn tí ó bá wò ó, ó máa kẹ́kọ̀ọ́ lóríṣiríṣi, ó ti yé, nípa ìfẹ́ ni, àròjinlẹ̀ àti ìṣípayá, pé tí èèyàn bá rí nǹkan, kí èèyàn fi lọ ẹni tó jẹ́ súnmọ́yàn. Ṣé gbọ́, sinimá yìí, á wù mí kẹ́ lọ wò ó. Tí ẹ bá wò ó, tí mò ń sọ á yé yín jù bẹ́ẹ̀ lọ.
Orúkọ mi ni Ọpẹ́yẹmí Rájí, tí gbogbo èèyàn mọ̀ sí Ọpẹ́mania Soundit. Èmi ni agbóhùnsílẹ̀ lórí set tàwa yìí, Owó Orí Ẹlẹ́wọ̀n, produced by Yomi Fabiyi. Inú mi dùn láti bá Bra Yomi ṣiṣẹ́. Èní kọ́ mo ti bá bá wọn ṣiṣẹ́. Tí bá bá wọn ṣiṣẹ́, mi ò kí ń regret pé mo bá wọn ṣiṣẹ́. Wọ́n yàtọ̀ sí àwọn producer kan àtàwọn director kan tẹ́ máa ṣiṣẹ́ tán, ẹ máa máa forí máa lọ ní nǹkan tó send owó, ẹ máa máa pè, máa ṣe gbá, máa ṣàwo. Irinṣẹ́ tó tún gbà, ó tún fi mí lọ́kàn balẹ̀. Kò ń ṣe àwọn irinṣẹ́ kan tó máa lọ kó wá, tó jẹ́ pé tá bá dé, sanú àti làágùn lọ ká tó ya wá sìn. A máa forí máa gba pàpàpà. Tó bá rò, a máa ní cut, mi ì gbọ́ nǹkan tó ń sọ. Irinṣẹ́ tó gbà fún mi, irinṣẹ́ gidi ni. Gbogbo àwọn actor náà tí mo bá ṣiṣẹ́ tó wà lórí set, wọ́n jẹ́ àwọn kan tó jẹ́ pé wọ́n farabalẹ̀. Kò ń ṣe àwọn tó máa dé, tó máa ní ẹ, àwọn ń lọ, àwọn ń ṣe gbá, wọ́n máa máa run crew. Tí sinimá náà bá jáde, Owó Orí Ẹlẹ́wọ̀n, ẹ jọ̀ọ́ ẹ bá wa wò. Iṣẹ́ alálùbáríkà ni. Ẹ̀yin gan ẹ̀ ní regret láti ọwọ́ Yomi Fabiyi. Nǹkan gidi ló ti ń fún yín, nǹkan gidi náà ló máa máa fún yín lọ, kò ní fún yín lófo. Ẹ máa gbádùn.
Orúkọ tèmi ni Ridwan Garuba. Èmi ni cameraman kejì ní orí set yìí. A wà ní set Owó Orí Ẹlẹ́wọ̀n, directed by Yomi Fabiyi. Inú mi dùn pé mo wà ní orí project yìí torí gbogbo nǹkan tá a fẹ́ ni wọ́n fún wa. So ó bẹ̀rẹ̀ láti orí HMI àti àwọn camera tá à ń lò àtàwọn lens yẹn àti gbogbo equipment tá à ń lò. A ní mini jib, a ní track and door, a ní rolling. So kò sí nǹkan tá a fẹ́ tí wọ́n fún wa. So as you can see, so a lè ní àwọn 575, 4x4, six stand. So oríṣiríṣi nǹkan la ní ìgbà tí bá wò dáadáa tí ẹ máa wò. So bá ṣe máa ń ṣe ní ẹ̀kọ́ ló bá fa àlùbáríkà sílẹ̀, ó máa jẹ́ àṣemọ̀. So love it.
Ẹ̀yin ará wa nílé, orúkọ tèmi ni Ashimiyu Azeez Babatunde. Iṣẹ́ tí mo ń ṣe lórí set ni DOP, tí àwọn Yorùbá ń pè ní aya àwòrán. You get me? Orí set tá a wà ní orí set Yomi Fabiyi. Ṣé ní Yorùbá movie, àìmọye iṣẹ́ mo ti ṣe, ìfọ́ tó pọ̀ tẹ́mi kò lè kà bọ̀. Eléyìí tí mo ń ṣe lọ́wọ́ yìí, wàláhì alukuran, Yomi Fabiyi try gan. Ṣé kí n sọ nípa equipment ni? Ṣé nípa ẹni tó wá light ni? Àbí nípa àwọn tó jẹ́ bí continuity ni? Àbí sound ni? Yàtọ̀ sáwọn àwọn tó wá jẹ́ DOP náà, bàbá àkèrè inú ayé o. Ṣe get mi? Sony la lò, ṣe get mi? A dẹ̀ lo Ronin fún àwọn movement wa because kò fẹ́ ká gbé dání, ó fẹ́ steady shot. Ṣe get mi? A dẹ̀ lo drone, a lo everything, ṣe get.